Ṣe rí ọ̀rọ̀ Àwùjalẹ̀, a ti rí wípé àwọn government wọ́n ti fẹ́ máa dáwọ́rú. Àwọn government náà jẹ́ jáde láti deny pé àwọn ò dáwọ́rú, but gbogbo wa pátá la mọ̀ wípé tí government bá fẹ́ ṣe nǹkan, rumour máa ń jáde. Rumour yẹn jẹ́ máa ń padà di òótọ́. Ẹ má yẹ ká tanra wa. Ṣé rí ọ̀rọ̀ Àwùjalẹ̀, èmi rí wípé àwọn Fùṣẹ́gbùwà wọ́n ti gbìyànjú láti mú àwọn ọmọ òye sílẹ̀. Lóòótọ́, ó drag, ó ti jẹ́ kí ọ̀rọ̀ ọmọ òye ti ṣẹlẹ̀, gbogbo wa pátá la mọ scenario tó wà ńbẹ̀, gbogbo wa pátá la mọ àwọn nǹkan tó jáde nípa wípé wọ́n fẹ́ yan ọmọ òye nígbà tí K1 The Ultimate jáde wípé ọmọ Fùṣẹ́gbùwà lòun náà, tí gbogbo wa jẹ́ mọ̀ wípé ọmọ Fìdípọ̀tẹ̀ ní K1 The Ultimate. K1 The Ultimate gbẹ́rọ̀ lọ sí court because of pé believe pé òun ní political power, òun ní political backup. Everybody jẹ́ ló mọ̀ wípé K1 The Ultimate is not part of Fùṣẹ́gbùwà family. Even àwọn Jàdíàrà family tí K1 The Ultimate attach ara ẹ̀ mọ́, wọ́n jáde, wọ́n ní kò ń ṣara wọn. K1 tí wọ́n ti gbẹ́jọ́ lọ court, ó ti withdraw ẹ̀, ó ti kọ lẹ́tà lọ sí ọ̀dọ̀ governor pé kí wọ́n stop processing. Government ti stop process, wọ́n ti fún wọn náà dá. Government ti sọ pé káwọn Fùṣẹ́gbùwà tún continue láti mọ́ ọmọ òye sílẹ̀. Now wọ́n tún wá ṣe screening fáwọn ọmọ òye, wọ́n tún mọ́ ọmọ òye 90 something, wọ́n kó lọ fún àwọn afọbajẹ wípé àwọn afọbajẹ, ó yá, àwọn ọmọ òye rèé. Gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ wá ní kí wọ́n stop, kí wọ́n hold. Àwọn DSS fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ kó wọn lọ sí DSS, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣe gbẹ. Gbogbo wa pátá la mọ̀ wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀. Èmi mọ̀ wípé Aṣíwájú Ahmed Tinubu, which is the president of the country, wọ́n distance ara wọn pẹ̀lú kínní. Mo jẹ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Governor Dàpọ̀ Abíọ́dún náà distance ara wọn, but with what we are seeing, a ti ń rí wípé ó possible kí government ní interest lórí ẹni tó fẹ́ jẹ Àwùjalẹ̀. Ta ni choice àwọn èèyàn tí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí jù, tí àwọn èèyàn fẹ́ lóyè? Gbogbo wa pátá la mọ ẹni tí àwọn èèyàn fẹ́ níjẹ̀bú Òde àti ní online. Ọmọọba Abímbọ́lá Ọ̀nàbàjọ ni. Everybody love this man. Everybody, most, kí bá sọ pé everybody, most of people love ẹni wípé ẹni yìí fit láti jẹ Àwùjalẹ̀. This is the person tó ti ń ṣe so many things síjẹ̀bú Òde. That is the choice of people. Ó wà obvious pé àwọn tí wọ́n jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde, wọ́n fẹ́ kí ọmọọba Abímbọ́lá Ọ̀nàbàjọ jẹ Àwùjalẹ̀. Tẹ́ bá lọ wo online, gbogbo ibi tó bá post picture àwọn tí wọ́n select, àwọn bíi seven àbí eight, ẹ rí wípé ọmọọba Abímbọ́lá Ọ̀nàbàjọ lẹ máa máa rí tọ̀wọ̀n èèyàn máa máa pariwo. That is people's choice. Èmi believe pé yẹ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì náà tiẹ̀ máa fún àwọn èèyàn láyè láti sọ wípé ẹni táwọn fẹ́ lélẹ̀ kọ́ jẹ́ allow wọn kí wọ́n fi jẹ́. Yes, àwọn ọmọ ìlú kọ́ ló máa fi jẹ́, àmọ́ àwọn afọbajẹ náà máa máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, wọ́n jẹ́ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní online. That is the people's choice. Allegedly, some people are saying that Kuye is the government choice. Allegedly, àti ìmọ̀ bó ṣe ń lọ, àti ìmọ̀ bóyá òótọ́ ni, àti ìmọ̀ bóyá irọ́ ni, but we all know that Kuye is politician. Ọmọ ọba jẹ̀ lòun náà, wọn ò jẹ́ deny, òun náà jẹ́ ní entitled láti jẹ Àwùjalẹ̀. But kí a má fi wípé torí pé ẹni yìí jẹ́ politician, ẹ wá fẹ́ over the ride pé kì í àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹni tí àwọn èèyàn fẹ́ ẹ̀ fẹ́, èyí tẹ̀yìn fẹ́ lẹ́yìn fẹ́. Èmi mọ̀ wípé àwọn afọbajẹ ìlú Ìjẹ̀bú Òde tí olóyè Kúkù tó head wọn, wọ́n make sure ní candidate kankan tí wọ́n ní kí wọ́n fa èèyàn tí wọ́n fẹ́ sílẹ̀, and that is why ilẹ̀ ṣe rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìjẹ̀bú Òde ti ń jáde, wọ́n ti ń protest wípé àwọn ò fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì select Àwùjalẹ̀ fáwọn. And I love this new development. We cannot continue doing this. Nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State nìyẹn. Kí gọ́ọ̀mẹ̀ntì náà tiẹ̀ allow àwọn ọmọ ìlú. Must you play everything with politics? The people's choice, ẹ jẹ́ kó tiẹ̀ bá sí ìmúṣẹ. Ẹni tí wọ́n pè ní Kúyẹ̀ yìí sìn, ọmọọba ni, òun náà lẹ̀ táìtù sí.
But ẹ fún àwọn tí wọ́n jẹ́ àwọn afọbajẹ láǹfààní láti fa ọmọ oyè sílẹ̀ fún yín. Ẹ má compromise everything, ẹ má bà everything jẹ́ pẹ̀lú propaganda, ẹ má tarnish image ẹnìkan kan fẹ́ nìkan. Èmi believe pé this is the only way tí peace fi lè wà níjẹ̀bú Òde. Mo rí ìyá kan, ẹ jẹ́ ká wo fídíò yìí.
Ọ̀túnba Abdul Lateef Adébáyọ̀ Owóyẹmí.
Báwo lẹ ṣe jẹ́ sínú ẹbí Fùsẹ̀gbùwà?
Mo jẹ́ olórí ẹbí Fùsẹ̀gbùwà, mo dẹ̀ wá jẹ́ chairman steering committee of Fùsẹ̀gbùwà Ruling House.
Wọ́n ní àwọn Yorùbá sọ̀rọ̀ àtòwé kan wájú, wọ́n ní àkínríwú lọ́sàn-án. A rí yín níbí báyìí ní ààfin Àwùjalẹ̀ Akilẹ̀ Ìjẹ̀bú. Bàbá, kí ló gbé yín débí pẹ̀lú gbogbo àwọn tí ẹ kọ̀wọ́rìn tó jẹ́ àwọn jàǹkànjàǹkàn nínú ẹbí Fùsẹ̀gbùwà lónìí?
Gẹ́gẹ́ bí òfin ti fi sílẹ̀, tó bá fẹ́ jọba nídìílé kan, àwọn ọmọọba ibẹ̀ láti ṣe ìpàdé kán ọ̀yàn morúkọ lẹ̀ àwọn tó fẹ́ jẹ ọba, kí àwọn ẹbí wá kórúkọ wọn jọ, kán wá gbé wá fún àwọn àfọbàjẹ túrú ọ̀gbẹ́ni òdì. Nǹkan tá a ṣe lénìí nìyẹn. Bẹ́ẹ̀ni, ó dẹ̀ kù lọ́wọ́ àwọn afọbajẹ ń sẹ̀ láti wò wọ́n dáadáa kán dẹ̀ mẹ́tọ́ máa fi jọba fún wa. A dẹ̀ ń bẹ̀ ìjọba, à ń bẹ̀ ìjọba, tún ń bẹ̀ ìjọba lẹ́ẹ̀kẹta, kán má náwó ní nǹkan tá a fẹ́ ṣe yìí o, kán fún àwọn afọbajẹ lẹ̀ kán ṣiṣẹ́ wọn bí òṣì ti ní kan ṣe, bí àwọn baba ńlá wa ti ní kan ṣe, bí òfin dẹ̀ ti ní kan ṣe, kán má fi òṣèlú bò tó pé àfẹ́ ọba pátì òṣèlú kọ́ la fẹ́ ṣe o. A fẹ́ mú alága council tàbí president àbí governor tàbí senator, ọba Àwùjalẹ̀ la fẹ́ mú. Kán jẹ́ kí àwọn afọbajẹ Ìjẹ̀bú-Òde kán má Àwùjalẹ̀ tó máa tẹ́ wa lọ́rùn, kán má gbẹ́ni kankan lé wa lórí torí ànígbà o, Ìjẹ̀bú ò nígbà o. A ti kó gbogbo orúkọ wọn, àwọn tó ń jáde láti jọba, a ti kó wa sọ́dọ̀ àwọn afọbajẹ. Ìwé tí ẹnì kankan dẹ̀ kọ fún wa pé bàbá lágbájá ló bí bàbá òun, ìdílé báyìí ló ti wá, tẹ̀mẹ̀dì ló bí ìyá òun, ìtúrú ìyá òun ló fi jẹ́ ọmọ ọba, tàbí ìyá òun ló fi jẹ́ bàbá, bàbá òun ló fi jẹ́ ọmọ ọba. Wọ́n ti kọ́ gbẹ̀ sínú ìwé wádìí tí gbogbo ìwà fún àwọn afọbajẹ. Ẹlòmíì kò gbọ́ ìtàn, ó lè lóun ọmọ Jàdíàrà. Jàdíàrà ti kú 100 ọdún náà mẹ́ta, 300 years Jàdíàrà ti kú. Wọ́n sọ pé òun ọmọ Jàdíàrà pátá, kí ni Jàdíàrà wo, èwo ń gbà wo, ń gbà wo ni, kí lórúkọ bàbá? Ṣé wàá lè mú, wàá lè trace ìtàn bàbá ẹ̀ láti sẹ́yìn 100 ọdún 3 sẹ́yìn? Kò possible now, tó pé gbà yẹn kò sí kò sákọọ́lẹ̀. Àkọọ́lẹ̀ bẹ̀ ní 1904 ní wọ́n ṣe ẹ̀bẹ̀ sí ní kọ̀wé lẹ̀. Àwọn tó ń pera wọn mọ́ ọmọ bàbá yẹn, wọn ò lè rí tàn pa. Tó gbogbo ìwé wọn wà ń bẹ̀ tó ò sí nǹkan tó wọn kàn sọ pé èmi lọ ọmọ Jàdíàrà. Ta ni bàbá yà kò sọ kí bó ṣe di bó ṣe bá Jàdíàrà tó wọn ò lè sọ, tó pé kò sí àkọọ́lẹ̀ tó lè gbọ́kànlé.
Ẹ ṣeun gan bàbá. Bàbá, ẹ má sọ púpọ̀ nítorí pé ẹ ti yan lójú àwọn tó bá lóye, ó yẹ kí wọ́n mọ ohun tí ẹ ń sọ wípé bí gbogbo àwọn ọmọ bá ṣe jẹ́ 95, ó máa já wálẹ̀ pátápátá.
Wọ́n láti yọ tó lè tìrẹ sára wọn Torí pé kí ni ọmọ ìdílé ọba Fùsẹ̀gbùwà ló fẹ́ mú ọba yìí, kò ń ṣe ìdílé ọba ń ta tàbí Múrìgbóyè, no, àwọn ọmọ Fùsẹ̀gbùwà náà fẹ́ jẹ ọba yìí, ọ̀nà dẹ̀ máa jẹ́ lágbára Ọlọ́run.
tó máa fi di. Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ. Bàbá, ẹ fi àsìkò yìí ṣàdúrà fún gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbàlagbà ilẹ̀ Ìjẹ̀bú.
Ní agbára Ọlọ́run ọba aláàánú, ọba Olódùmarè, wọ́n ti fi tó wa létí pé bàtà máa jẹ ọba yìí ló máa pọ̀, ṣùgbọ́n pé ó máa dẹ̀ wá lọ́rùn láti mú ọba jáde, pé tá a bá jẹ jẹ ọba yẹn tán, gbogbo ìjọba sọ pé wọn ò ríru ọba bẹ́ẹ̀ rí láti gbà tí ìjọba ń Ìjẹ̀bú Òde. Á gbé ìlú Ìjẹ̀bú Òde ga, á sọ ìlú ńlá, á sọ di tí fáktìrì máa pọ̀, ibi iṣẹ́ máa pọ̀ rẹpẹtẹ, tọkùnrin máa gbádùn, tóbìnrin máa gbádùn, tí wọ́n máa sọ pé irú ọba yìí ńkọ́, òrìṣà Ìjẹ̀bú ni. Ọlọ́run kàjẹ́ pé bẹ́ẹ̀ lójú gbogbo wa.
Àṣẹ o.
Alọ́ àjẹkẹ́ mi kojú ṣé mi náà o.
Aṣojú àwọn Àṣẹ o.
Akẹ́ṣe jẹ́ ìwé náà o. Díẹ̀ ní máa jọjọ́ lá ọba náà o. Èyí rẹ̀ ní sàkẹ́rì rí sá o.
Àṣẹ o.
Ìgbà ká sọ̀rọ̀ rẹ̀ ni o.
Àṣẹ o. Bàbá, tí a bá wo ìta, a rí i pé ní ìgbà tí ó di pé wọ́n gbé àwọn kinní yìí wá, tí wọ́n ṣe àwọn ètò yìí parí, òjò bẹ̀rẹ̀ tó fún wa ní àpẹẹrẹ wípé ìtura ti dé, Ìtura ó ti wọ ilẹ̀ Ìjẹ̀bú wá.
Allahu Akbar. Ọmọdé ló ṣe yìí ṣe yìí ni wá.
Ó ti tún fún wa lápẹẹrẹ pé ọba tá a máa jẹ ní ilẹ̀ Ìjẹ̀bú, ó máa jẹ́ ọba tó máa tu tonílé tẹlẹ́mù.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe máa ń nìyẹn lágbára lọ́hùn. Akẹ́ṣẹ́jú gbogbo yín o.
Àṣẹ o.
Ẹ̀yin náà jẹ́ la ń bẹ̀ o.
Àṣẹ o.
Ẹ̀rí jẹ́ ń bẹ̀ o.
Àṣẹ o.
Ẹ̀rí mò ń bẹ̀ o.
Àṣẹ o.
Tẹ̀bí tara taya tọmọ o.
Àṣẹ o.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa o.
Ẹ̀sùn orúkọ ilẹ̀ kan sàtì bẹ́ẹ̀ ṣe jẹ́.
Ọ̀túnba Abdulateef Adébáyọ̀ Owóyẹmí, olórí ẹbí Fùsẹ̀gbùwà Ruling House.
Ṣe rí, èmi believe pé gọ́ọ̀mẹ̀ntì ò lè Force àwọn nǹkan ìmíì lórí àwọn ọmọ ìlú láì jẹ́ wípé wọ́n come to the table láti make sure pé peace wà. Ọba tó máa jẹ for life lélẹ̀ tó máa fi kú, kò ń ṣe government tó máa lò fún 4 years àbí 8 years. Ẹ fi ẹni tí ìlú fẹ́ síbẹ̀, ẹ fi ẹni tí ìlú fẹ́, ẹ fi síbẹ̀. Ó máa wà ń bẹ̀ for life ni. Àwọn ọmọ Ìjẹ̀bú máa bá a gbé for life tó máa fi kú ni. Ẹ̀yin tẹ́ jẹ́ government, ẹ wà ń bẹ̀ 4 years or 8 years ni, ẹ máa kúrò ń bẹ̀ ìjọ kan ṣá. Bó Àwùjalẹ̀ òun ṣe position bẹ́ẹ̀. So mò ń bẹ ọmọ bàbá Dàpọ̀ Abíọ́dún, ẹ fún àwọn afọbajẹ láàyè, even though a rí pé wọ́n ti suspend àwọn afọbajẹ bíi méjì àbí mẹ́ta. Meanwhile, wọ́n jáde, wọ́n deny ẹ o, no doubt about it, wọ́n náà deny ẹ, government deny ẹ pé wọ́n ò sack anybody, but gbogbo apáta la mọ̀ wípé àwọn government wọn kì í máa ń sọ òótọ́. Government ò kì í sọ òótọ́ because they have that power, they can do and undo, and this is not fair. Awùjalẹ̀ ò kì í ṣe Awùjalẹ̀ throne ò kì í ṣe throne kékeré, and I believe that Ọmọọba Dàpọ̀ Abíọ́dún need to respect that. Yes, you are the governor of Ogun State. Please, we are begging, allow Afọbajẹ to do their process, to finish their process, because tẹ́ bá ṣe léyìí, àwọn èèyàn ò ní gbàgbé yín. Allow them to do the job. Iṣẹ́ wọn ní. Gbogbo apáta la mọ èèyàn tí ìlú fẹ́, gbogbo apáta la mọ èèyàn tí àwọn èèyàn ń sọ wípé ìjọba fẹ́. Níbi tèmi wà pẹ̀lú nǹkan tó yìí ń ṣẹlẹ̀, everybody rí àwọn afọbajẹ ò lẹ́ni candidate, which we all know. Wọ́n lè ní candidate nínú ara wọn o, but kí gbogbo wọn jọ forí jọ sọ pé ẹni báyìí làwọn fẹ́ mú, wọn ò tí ì sọ pé ẹni báyìí ni. Ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ mẹ́ni yẹn jáde kí everybody rí ná. Ẹ kò má tún dá unnecessary wàhálà lẹ̀ níjẹ̀bú-Òde. So I'm begging ẹ̀yin governors wa, government wa, I think this is the time tí President Tinubu ní láti come in, kí government separate ara wọn pẹ̀lú kínní. Ẹ jẹ́ káwọn afọbajẹ ṣe the right thing. Tí ò bá tiẹ̀ jẹ́ pé people choice ni wọ́n mú, ẹni tí ìlú fẹ́ ni wọ́n mú, ẹ jẹ́ káwọn afọbajẹ ṣe the right thing, kọ́ mú èèyàn tí wọ́n fẹ́ sílẹ̀. Ó jẹ́ clear ni wọ́n fẹ́, no problem. Bó jẹ́ jẹ́ ọmọọba Abímbọ́lá ni wọ́n fẹ́, no problem. Bó jẹ́ jẹ́ ẹlòmíì náà ni wọ́n fẹ́, no problem, as long as ẹni yẹn wá láti Fùṣẹ́gbùwà family. Tí K1 The Ultimate bá jẹ́ tún fẹ́ gbé wọn lọ sí court, no problem. At least wọ́n ti fa ọmọ oyè sílẹ̀, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò máa kàn máa drag kínní yìí ni. Ẹ kàn rí pé kínní nǹkan máa drag ni. Ẹ jẹ́ kí wọ́n fa ẹni tí wọ́n fẹ́ sílẹ̀ kí ìlú lè tùbà, kó lè túṣẹ́. We cannot be playing, we cannot be using everything to play politics in this country. It's getting too much and it's getting out of hands. I won't say much than this. My name is Lekuchi Oyeyemi. Bye for now.